Tún kó sínú ìparun tuntun bẹ́ẹ̀ wájú. Òun la ṣe ń ké. Kẹ́ ẹ gbọ́ sí wa lẹ́nu, kájọ fọwọ́sowọ́pọ̀, kẹ́ ẹ wá ká wá gba Yorùbá tọ́, kẹ́ ẹ wá wò ó. Ẹ wá rí nírìí pé gbogbo nǹkan tó Lódùmarè dá tí mo máa ń sọ wípé dáradára ni, dáradára yẹn ṣẹ̀ máa fojú, ó ṣẹ̀ máa wá fojú hàn. Ẹ̀yin èèyàn mi, ó dọwọ́ yín o, ó dọwọ́ yín, ó dọwọ́ yín, ọwọ́ yín ni, ọwọ́ yín ló wà. Ẹ ríran Yorùbá bí ìyà ṣe ń jẹ, bó ṣe ń jẹ Yorùbá ni. Mo fi fídíò kan wọ̀n, mo tún máa fi wọ̀n sí tẹ́ tún máa rí. Mo fi fídíò kan wọ̀n pé kọ́ kẹ́ ẹ wò ó, èèyàn kan ló kọ̀, wọ́n kàn ń ṣe kinní ni. Ẹ wò ó níbi tí Nàìjíríà dé dúró ń sìn ẹ, níbi tí wọ́n bá yé Nàìjíríà dé sí. Ẹ wo ọ̀nà tó ẹ bíríìjì kan tó ló fọ́ ní sáìdì ọ̀nà Haúsá yẹn, lọ́nà àwọn ilẹ̀ kinní yẹn tó bàjẹ́ tán ní wọ́n ṣí dáàmù, wọ́n ṣí kinní kan náà. Ṣe èèyàn kan pariwo síta pé ẹ̀yin èèyàn wa o, àwọn tó ń ru ata o, àwọn tó ń ru ata o, pé àwọn tó ń ru ata o, pé ọ̀nà ti dáǹsì o, aláta ò lè gbáta wá o, ẹ̀rọ máa jata o. Ó rèé, ó ní, ó ní. Ẹ̀yin èèyàn mi, máa fi wọ̀nyí, máa fi wọ̀nyí kẹ́ ẹ gbọ́, máa fi wọ̀nyí kẹ́ lè mọ̀ pé ẹ rẹ́rẹ́ ti rún, rẹ́rẹ́ ti rún, rẹ́rẹ́ ti rún nínú wọn ò gbà káwọn àgbẹ̀ wa ó dáko mọ́. Àwọn àgbẹ̀ wo lé lóko, wọn ò lè dáko, wọn ò lè dáko. Ń dà.
Public announcement, ìkéde tẹ́ sanwó fún. Ẹ̀yin tẹ́ ẹ bá láta lé, ẹ má láta yín lókùlò. Ẹ já ti rí pé bíríìjì Mọ́kúá ó ti já àbí ẹ mọ̀? Ẹ̀yin tẹ́ ẹ bá láta lé, ẹ má láta lókùlò. Aṣọ fún yín pàwọn truck driver, iṣẹ́ tá à ń ṣe òkèrè ẹni rárá. Àsìkò tẹ́ ẹ mọ yìí wa lérè, àsìkò lé alẹ́ mọ yìí wa. Nígbà tẹ́ ẹ bá láta lò ilé tó mọ yìí wa. Aṣọ fún yín pé truck driver, iṣẹ́ tá à ń ṣe òkèrè ẹni rárá. Ẹ sá mọ́ lu ata lòkulò, ẹ má lu ata lòkulò tó láta máa wọ́n.
Ẹ̀yin èèyàn mi, kẹ́ ẹ lo oko mọ́ o, ẹ ìyá máa jẹ. Tẹ́ bá lu ata ńlòkulò, ìyá máa jẹ yín o. Ẹ má lu ata ńlòkulò. Àwọn tó ń káta wá, bíríìjì ti já o, ẹ lè ráta ní kinní o. Ṣe rí i pé wọ́n ti jẹ́ kó bọ́ lọ́wọ́ Yorùbá? Àwọn àtọ̀húnrìn wá ń bẹnu oko wa, wọn ò já dáko mọ́. Gbogbo nǹkan wa nílẹ̀ Yorùbá, òkè ọya ni wọ́n ti ń kó wá. Ẹ tó bá dọjọ́ kan wá sì sí ẹ, ẹ̀yin náà tó káwọ́ sókè. Ẹ bọ́ bí àwọn èèyàn ṣe parí pé Awólọ́wọ̀ lò fún òun náà tún máa lò padà fún wa. Èyí táwólọ́wọ̀ lò fún wọn pé kó má pa àwọn èèyàn òun, òun náà tún máa wá lò fún wa, wọ́n fi máa gbalẹ̀ lọ́wọ́ wa oúnjẹ. Ẹ̀yin èèyàn mi, ẹ tún wo fídíò kan, ẹ tún jẹ́ fún yín ní fídíò míì kẹ́ tún wò bí Yorùbá ṣe ń jìyà. Agolo gàárì méjì méjì nìyẹn o, tó fẹ́ tẹra wọn fọ́ lójú sí yẹn o. Agolo gàárì méjì méjì, agolo gàárì méjì méjì ó nìyẹn o. Agolo gàárì méjì méjì ni wọ́n fẹ́ tẹra wọn pa sí yẹn o.
Kàkà yín bú ọmọ ẹni ò ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ẹ̀ka fi sídìí ẹlòmíì. Tinubu ló lè ṣe kóńgò gàrí yín tẹ́ ẹ gbà, dọ́là yín tí Tinubu kó jáde ẹ ti ná tán. Ìtẹ́ ẹ padà fi gbà nìyẹn. Àwọn àgbà tó sọ pé tó ń bẹ lẹ́yìn kínní kan ìgbà ó jòjé lọ, ṣé irọ́ náà fi ń pa ni? Òun lẹ̀ ń rí yẹn, òun lẹ̀ ń rí yẹn. Eléyìí ìṣẹ̀lẹ̀ ní èyí ṣe fídíò tó ti pẹ́, ṣe ẹ̀jẹ̀ recently ní fídíò tí mo fún yín o, ṣe ìṣẹ̀lẹ̀ recently ni o. Ẹ́ agolo gàrí méjì méjì lẹ̀ rí tó fẹ́ fọ́ ojú ara wọn sí yẹn. Ó kọ̀ dé, ó kọ̀ páàkì ni o, ló dẹ̀ ṣí búùtù, ló dẹ̀ ṣí búùtù làwọn kó tó ṣí búùtù àwọn èèyàn ti ya bò ó, wọ́n ti ya bò ó. Agolo gàrí méjì méjì òun ni wọ́n fẹ́ fọ́ ojú ara wọn sí yẹn. Ètò ẹ̀rí gbà nínú ìjọba ọmọ yín, ọmọ Yorùbá, ọmọ Yorùbá, ọmọ Yorùbá nínú ìjọba. Ó dẹ̀ ti lu ọdún 2, ó ti lu ọdún 2 gbáko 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 gbáko. Ẹ ṣe ojú yín ti ẹ̀yin ọba wa ṣe ti rí nǹkan ẹ ti rí nígbà tá a ti pariwo lọ́hùn, tó wáyé pé ìgbà tá a ti pariwo yẹn lẹ ti dá wa lóhùn, tẹ́ ẹ ti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa, inú ìgbádùn làbá máa wà báyìí. Inú Yorùbá Nation, eku á máa ké bí eku, ẹyẹ á máa ké bí ẹyẹ ni, ọmọ èèyàn máa fọhùn bí ọmọ èèyàn. Gbẹ̀yìn náà kágídí borí torí pé ọmọ yín fẹ́ lọ sí House of Assembly, ọmọ yín fẹ́ jẹ senator, ọmọ yín náà fẹ́ di governor. So gbogbo ṣe ń ba ayé jẹ́ tí ò lè tútò yẹn, yín náà fẹ́ débẹ̀ kẹ́ ẹ bàjẹ́ kó má lè tútò, kẹ́ ẹ kúrò ńbẹ̀, kẹ́ ẹ̀yin náà kó ti yín. Nǹkan tó ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin àgbààgbà wa nìyẹn. Àwọn ọba wa máa kó, wọ́n máa káṣọ funfun kiri, wọ́n máa travel káàkiri, wọ́n lo ọlá nìyẹn. Wọ́n lo ọlá nínú òṣì, wọ́n lo ọlá, àwọn ọba wa ń lo ọlá nínú òṣì àti ìyà tí ń bẹ lórí àwọn ọmọ wọn tí wọ́n jọba lé lórí. Ẹ ṣé bó ṣe yẹ kó rí nìyẹn? Ṣé bó ṣe yẹ kó rí nìyẹn? Ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ṣèbẹ́ ti rí, ẹ ti rí ọmọ ẹ̀yin tẹ̀ ń gbọ́wọ́lé lórí, tẹ̀ ń nà pa sí, tẹ̀ ń nà rùkẹ̀rẹ̀ sí, ṣé ẹ ti rí? Mo mọ̀ pé tiwa ò kàn yín o, ẹ tiẹ̀ mọ̀ bóyá wàá rìn ti yín o, torí ẹ pé security summit lọ́jọ́ sí, kò sí nǹkan tẹ́ ẹ fi ṣe. Owó yín gbà tẹ́ rówó yín, odidi ìlú lẹ lọ fi ń kọ́. Kò sí tó kàn yín pẹ̀lú ètò ààbò tiwa, torí ìjọba ló máa ṣe yẹn, kì í ṣẹ̀yìn. Wọ́n ti gbàgbára lọ́wọ́ ti yín, so àwọn tó gbàgbára yẹn ló máa ṣe. Ibi tẹ́ ẹ tì wá sí nìyẹn. Àwa mọ̀ pé lógo tẹ́ fi fìyà jẹ wá nìyẹn. Wọ́n ti gbàgbára lọ́wọ́ yín, àbí ẹ lè pàṣẹ? Kò sáṣẹ lọ́wọ́ yín tẹ́ lè fi bá gbogbo àwọn olórí àwọn Àmọ̀tẹ́kùn, àwọn local security tó wà nílùú yín, tẹ́ lè fi empower wọn. Ẹ lè empower wọn pẹ̀lú owó ọwọ́ yín, torí pé ìjọba ẹ lẹ́nu, ìjọba ti gbàṣẹ lọ́wọ́ yín. So fún díẹ̀ yìí, àwọn ló máa ṣe. So tíjọba ò ti ṣe ń sẹ̀yìn náà máa wù wá níran, kò sí wàhálà. Oyè tó kára àwo ni ó ń bọ̀ wá kára ẹ̀dó tẹ̀ tí kàn yín díẹ̀díẹ̀. Wọ́n máa gbé ọba aládé kan tó yẹ pé òun ló ọba aládé yẹn ló máa ní ìjù káàkiri káàkiri orílẹ̀-èdè. Wọ́n á gbé ìgbà ilẹ̀ tó máa síta ìpè ẹ́ tó ti lè mú tó gbé ọba aládé pẹ̀lú gbogbo security tó tẹ̀lé. Mi ní dárúkọ bí jẹ́ pé báyà a gbọ́ pé wọ́n máa gbé yín òbẹ̀tẹ̀ pẹ̀lú bá a ṣe ń rí i, kò sígbà tó wà ní padà gbé yín, tó gbogbo nǹkan tó yẹ kó ẹ ṣe ẹ ṣe. Ọlọ́run á bá mi lọ́rẹ̀ mi gbogbo yín, á jẹ́ kójú yín ó mọ Yorùbá Nation. Àwa mọ̀, ó yé wa pé ẹ̀mí wo ò jọ, ẹ̀mí wo ò kàn yín, ọwọ́ Ọlọ́run lẹ̀bi tiwa wà, torí pé ẹ̀yin kọ́ lẹ dá wa, àbí ibi tẹ́ ẹ̀ ń sọ nìyẹn. Ẹ̀yin kọ́ lẹ lẹ̀mí wa, Jésù ló ní, Olódùmarè ló ní. So kò kàn yín, ẹ̀mí wo ò kàn yín, kò sí wàhálà. Ọlọ́run á jọ ṣọ́ gbogbo wa, á jọ dáàbò bo gbogbo wa. Ti gbọ́, ṣùgbọ́n lélẹ́yìí tẹ́ tá a jọ lélẹ́yìí tẹ́ wà nínú ẹ̀ pẹ̀lú ẹ̀yin àti Fúlàní, ìjà yín ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ni kẹ́kọ̀ọ́ jẹ́ kájọ gbọ́ràn, ẹ̀yin ni kẹ́ jájọ jà fúnra wa. Gbogbo àwọn eléyìí wọn ò tó nǹkan kan, wọn ò tó wa. So fún díẹ̀ yìí, mo bẹ̀ wá, ẹ jọ̀ọ́, ẹ já fọwọ́sowọ́pọ̀ ká gba ilẹ̀ Yorùbá. Ìbẹ́ rí agolo gàrí, agolo gàrí méjì méjì, ìbẹ́ rí bí ọmọ Yorùbá ṣe ń lura wọn. Àwọn kan tún ṣe ń kọ́ ọ̀bọ̀n lọ́wọ́, wọn kọ́ bọ́ ṣe máa jà. Àwọn ọmọ kéékèèké wọn ń kọ́ bọ́ ṣe máa jà lọ́wọ́ ń sìn. Àti mọ ibi táwọn yẹn fẹ́ dojúkọ, bíi bóńdó bá Àkúrẹ́, bí Ọ̀rẹ́, bí Ìjẹ̀bú, bí bóyá Èkó náà fẹ́ dojúkọ. Àti ìmọ̀ ibi tó fẹ́ dojúkọ báyìí pẹ̀lú training wọn yẹn. After that training sìn, àmọ́ ibi tó fẹ́, àmọ́ ibi tó ti fẹ́ operate. Ibi tó ti ìjà tó ń kọ́ lọ́wọ́ yẹn báyìí, àmọ́ ibi tó ti fẹ́ fi operate nsìn. Ẹ̀yin èèyàn mi, ẹ já múra o, odò ń gbárèrè o. Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ̀yin olólùfẹ́ mi. Ẹ a ó tún pa ẹ tún máa padà.
Rí wa ẹ láìpẹ́ láì jìnnà, bàbá wa kan náà máa bẹ̀rẹ̀ sí nílò, ó máa wá sí orí ìkànnì wa yìí láti máa fi gbogbo bó ṣe ń lọ hàn wá, gbogbo ìròyìn tó ń lọ. Bàbá yìí máa wá yàtọ̀ sí Àròlé Baba 1010 TV News tẹ́ ẹ mọ̀ o. Ẹ tún máa rí gbogbo nǹkan tó tún ṣẹlẹ̀ lórí ìkànnì yìí. Bàbá wa yẹn, àwọn náà tún dúró ní ìdúró pé Yorùbá Nation, no going back. Ṣe mọ̀ pé kò gbọ́dọ̀ jẹ́ mi nìkan, èmi náà mo gbọ́dọ̀ máa jèrè ọkàn. Ó ti yé yín. So bàbá wa kan máa bẹ̀rẹ̀, wọ́n máa bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ìkànnì wa yìí láìpẹ́ yìí láti tún máa jẹ́ kí gbogbo wa ó mọ bó ṣe ń lọ, láti tún máa tú àṣírí wọn sí. Lágbára Elédùmarè, ẹ máa rí wọn wò lénìí lágbára Ọlọ́run alágbára. Bẹ́ẹ̀ yẹn náà ni a máa jèrè ọkàn sínú Yorùbá Nation ni. Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ̀yin olólùfẹ́ mi. Oòduà gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Táwọn olóṣèlú bá wá bá yín pé ẹ dìbò fún mi, ẹ máa bọ̀, ẹ wá dìbò fún mi, ẹ sọ fún wọn wípé irọ́ pátápátá ni wọ́n fi ń pa. Kò sí nǹkan kan tó fẹ́ ṣe fún wa. Ọdún kan Tinubu, ọdún kan Tinubu tó lò lórí àpèrè, kí ni Tinubu fi ọdún kan ṣe? Kí ni Tinubu, kí ló fi ọdún kan ṣe? Ẹ̀yin èèyàn mi, kí ni Tinubu fi ọdún kan ṣe? Kí ni Tinubu fi ọdún kan ṣe? Ẹ̀yin èèyàn mi, kí ló fi ọdún kan ṣe? Ẹ jẹ́ á jọ wò ó. Ẹ̀yin ọdún méjì, ọdún méjì tí Tinubu lò, kí ló fi ṣe? Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ̀yin olólùfẹ́ mi. Ẹ ó dìgbà kan ná. Ẹ ṣé, mo dúpẹ́. Oòduà gbè wá o, kò ní gbé ọ̀dàlẹ̀ lágbára Elédùà. Ó dàbọ̀. Thank you, bye bye.
Tó ti ń tukọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, kí ni ìwòye yín lórí ibi tí ìṣàkóso Nàìjíríà dé dúró báyìí, àti pé bẹ́ẹ̀ bá fẹ́ fún ààrẹ ní máàkì, bíi máàkì wo ni ààrẹ máa gbà láàrin ọdún 2 táàrẹ ti wà lórí àpèrè?
Àbámọ̀, àgbákò, ìbànújẹ́.
But now, the reverse is the case. Well, I keep wondering people around him if they are telling the truth or not. But I think Nigerians are suffering. Nigerians are suffering. He promised good road. He promised us electricity. He promised us good life. But today, during the campaign, I was telling people that Tinubu already has money. That I think he was going to come to give us a good life because he's all hungry for me. But to my surprise, it seems he's more hungry than every Nigerian.
It has been 2 years of toughness, of suffering, of people regretting what they have done in that year. Okay, so my word to our president is that he should at least listen to the masses and they look up to them and see what they are really saying that he needs to address in his administration, because they are saying a lot. It's not everybody that hates him. It's not everybody that loves him. So he needs to listen to the people and know what exactly, where they are pointing their hands, and be able to work towards the joy of the people that he's ruling.
I just tell him that I've never gotten old yet, and I remember when things were still better. Like, he says the country is going to get better, but the only thing that we Nigerians actually care about is good, eat well. But actually, they ask us to trade good roads, lights. They ask us to trade good roads, lights, good construction for good food. I think everybody in the country will pick good food at the moment.
First, I would like to appreciate him for what he's doing and the boldness he has to do all those things he's doing. But I will glad if he can also focus on what people are saying. You understand? Let him listen to what people are saying, basically, because people are going through a lot and you cannot stop them from saying what they are going through.
Okay, on a scale of 1 to 10, I will rate him 4 over 10. Because I didn't really see him working to the interest of the people, both his people and people who are not his people. Yes, everybody is complaining.
Solid 1.5. But I've not seen anything good. If you can, like, when Goodluck left, Buhari came, it was worse. Buhari left, Tinubu entered, it was worse. Anything that makes Tinubu leave, our missing Tinubu. I think at this point, some people will actually prefer to go back to Buhari era. But anything that make us leave Tinubu and we are missing Tinubu, that means This country is really bad because this, I'm not saying everybody can sit down and think about one good thing Tinubu has done for us now.
I can't give him a rate, you understand? Because I may give him a rate now that he will be less than it, and I might hype him up and he will be not be up to it. So the best rate is to do what he wants to do and to reach out to the youth and the masses.
Zero. Zero, nothing to write about. Nothing to write about. I mean, when I said nothing, I mean zero. It's zero with a dot, with 2 ears, zero upon zero. You know, back then in school, when you score, when you don't impress your teacher, he draws your head and puts your eyes and your ears. So Tinubu administration is zero.
President Tinubu 2 years administration.
Nothing they work, nothing. Nothing, nothing they work. Nothing.
So Tinubu
Buhari don scatter everything. Tinubu come carry everything. Boom. Come hijack am for wetin he want.
So if you meet Tinubu for one corner now where people know they
I go beat am o. I go beat am.
Tinubu is 2 years in office now.
2 years in office, go and count the bombings and kidnapping. No be bandits full everywhere they kill. If we have House of Assembly that is working, he's supposed to have been impeached. Look at the hunger that we pass through. It's not, they are not impeaching him. What happened in Nigeria? Can it be compared to Rivers State? That you come and remove the governor. That you cannot fold your hand, you cannot fold your hand.
What?
In 2 years, for me, if it is like this, we won't vote him.
You vote him?
I vote him.
You regret? You have any regret?
No, I vote him. I won't be here because I'm on studio for me to lie. I vote Tinubu rightly, me. I vote Tinubu. But what I'm seeing is not what I vote for.
Okay, it feels like Nyesom Wike perceived most of the Rivers people to vote for Tinubu because, like I said,
I'm just what you said. I'm a Rivers man, and we all follow the FC. We all follow the FCT minister to vote Tinubu.
Okay.
That's what persuaded me for me to vote.
You don't need to ask me nothing. See, tell Tinubu say if I catch him for my village, I go slap him. Make him draw for that office if he not go fit stay there. Oh. The hardship is too much. People are suffering. Look at one cup of garri for 350 naira. For what now? 1 liter of fuel is 850 naira. For what? Huh? Now you the first president of this nation. My friend, if you cannot rule this nation, you should resign from that office, oh, or else. See, the hardship is too much. Oh. We will pray bad prayer for you. Oh. God will visit you. Devil, in fact, Satan himself will visit you. This hardship is too much. The masses are crying. What are you doing now? Eh? Are you human being at all? Or you are a devil agent? Eh? What kind of human being are you?
Now, two wicked people now make the man come. Because if no be wickedness, there's some certain things where we if wetin me I believe that man, as they talk say the man get money, no be money when they find come for the seat. I believe say the man for do things we go make us, we will be common people Proud.
proud.
But see what man is doing, it's very wrong. It's not good.
All right, thank you so much for
Tinubu supposed to have been impeached. Look at S-men killing everywhere. Have they impeached him? Look at bombings, kidnapping everywhere. Have they impeached him? Has Tinubu not failed as a president? Has he not failed as a president? Then you come here to declare state of emergency that he will not fold their hand, things go wrong.
Tinubu is saying, look, his policies are for the long term. So even though we are suffering in the interim, it's for the long term.
Let him start now. Let him start now. No, let him start. No,
But he has started. Should we give him more time?
No, we cannot. Because before that time, all of us would have died. We cannot. What are you telling me? Then he and his son will be enjoying, abi? Look at what he's doing with his son. Is that a reformer? Is that a reformer? You should show it practically that yes, you meant what you are saying.
He's paying off our debts.
Eh? Paying which debt?
$3.5 billion.
Where terrorists are sharing office with him. Is that what you are telling me? What kind of thing is that? Have you seen any drastic action taken against terrorists under Tinubu? And you want to reform? You cannot make progress under insecurity. Quote me. You cannot. So under 2 years, what have you achieved? What is that thing you have left on the ground that has, okay, yes, this man is moving forward. 2 years, nothing to show for it, except promises that are not there. 2 years. And by now we should have been dancing that yes, one sector has been taken care of, especially insecurity.
Barrister, the price of fuel is coming down, it's dropping.
To what?
I think it's 825 now.
let them take Please, Mr. Okoro, you have started now. 800. Where did they meet it? Where did they meet it?
It's coming down.
Where did they meet it? A bag of rice. Where did they meet it?
Rice is coming down too. I understand that a bag of rice now is 51,000. Foreign rice imported.
Really?
Yes.
I said, where did they meet it? Let them take us there. Our naira exchange income. So if our naira become 14 naira to a dollar like in Ghana and in South Africa, what will happen? No, tell me what will happen. Those countries are not countries, abi. The people there, they are stupid.
Barrister, the 2025 budget says that naira to dollar will be 1,400.
Eh?
And if by next year it comes down to 1,200, and another 2027 probably 1,800.
Really? As I'm talking to you now, what's the exchange rate? Talk. Talk now. Promises that are not there. Your industry, your businesses are closed down. 7.2 million. Mr. Moses, are you listening to me?
Barrister, they will come back, Barrister.
7.2 million businesses closed down, multinational left to your country. When will they return to at least revive the industrial capacity of the country? When?
Barrister, you paint a very scary picture of Nigeria. Is that what it actually is?
Oh, really? Is that not what is on ground? Tell me I'm lying. Tell me. You are under your watch, 7.2 million business closed down. And the employment, they are gone with it. And you are talking of tax reform. Who will pay the tax? Is it not companies? No, tell me, who will pay the tax? When there was worldwide economic meltdown in the Western world, the US government made sure that those businesses did not close down. They get the money to stay in business because they know the implication. Here, you don't even care. You don't bother. And you are telling me you're a master strategy. Which strategy? Under your watch, 7.2 million businesses. Do you know the number we are talking about here? Eh? And you say you are which economy? In the next 50 years, those companies will not be revived. In the next 50 years, they will not come back to life.
In case you think that the man is not angry enough or he's just be, do your own analysis. Check how much was the cost of prices. Now that's the politics, that's the propaganda that the APC will go, they are going to set in motion for 2027. Things are going down. Where were they before you took power? What was the plan initially? Where you took dollar from and took it to 1.5 and 1.6.
Just 2 years, you did it. You successfully ruined Nigeria. And the little that is left, you're still ruining it. Thank you. Thank you for destroying Nigeria. When you started this journey in that your famous event at Ogun State, when you said, Emi Lokan, Emi Lokan, oh, they will not use you to tell story of president. You want to become president. Okay, you've been president now. In just 2 years, Mr. President, you did what even Buhari could not do in 8 years. Congratulations. All the wonderful works that you have done, they are evident for us to see. Your people will come out to reel them out. They will list bridges, they will list roads, they will speak all the grammar. But at the end of the day, after all the plenty, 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 plenty grammar that your people will speak, the reality is this. Hunger. In fact, hunger dey beat. Hunger is growing fat. People are hungry. Now, I don't know how you're going to explain it. I don't know the grammar your people will speak. I don't know what they're going to say. They're going to reel out all manner of congratulations to you. But ask yourself this question in your, I don't know if you still have a heart. Have you made life better for the 200 million plus people of Nigeria? Or have you made life better for maybe less than 1 million of them and made life worse for 200 million remainder of them? What exactly have you done in 2 years? As they reel out your achievements, what exactly have you done, Mr. President, when you came into office, or since you came into office? Is the cost of food cheaper now? Some of your supporters will come out to argue and begin to drive propaganda that, oh, the price of food has come down. Okay, maybe it came down. But of what benefit is the price of food coming down from 1,000 naira to 900 when it was 100 naira before you came in?
Has the cost of living gone down since you came in, Mr. President? These are the questions you should ask. You should ask yourself in genuine retrospection. Don't believe anything that these sycophants around you are going to say. Even though somehow I feel that you want them to say it, or perhaps you're the one that is pushing them to say it on your behalf. But just for the sake of talk, I would say don't believe what they say to you. Ask yourself this question. Have you served Nigerians? And I mean all Nigerians. Have you served them well? In just 2 years, you have eroded the purchasing power of Nigerians. Just 2 years. Your people came out and they said, oh, we are giving students loan. But little did we know that what you call student loan is just an opportunity for you to increase school fees for tertiary education in Nigeria beyond the reach of the common man. And then you hid behind students' loan. Out of over 3 million students in tertiary institutions in Nigeria, how many of them have benefited from your student loan? How many? 100,000? 200,000? Definitely not. They say 60,000 or thereabout. Correct me with the accurate figures. Out of 3 million students in tertiary institutions in Nigeria, if you increased the school fees from 50,000, 40,000, 7,000, 20,000 to 300,000, 250,000, and only 100,000 can get the benefit of student loan, of what benefit is the student loan? When 90%, 91%, 95% of the students cannot afford the increased school fees. Congratulations, Mr. President. You did it. In just 2 years, you did what even Buhari could not do in 8 years. You say you remove fuel subsidy, and the scam in fuel subsidy has gone on now. In 2 years, we have not arrested and sent anybody to jail. You did it in 2 years. I will say congratulations to you because that is all I can say. I know if I come out now to begin to rant, there is nothing you are going to do. I don't expect you to change. That is my truth. I don't expect you to change. I just hope that somehow Nigerians will have their eyes opened to see what you're doing to them. To see that the hardship that they are being forced to go through when you are increasing your luxury on a daily basis, that hardship is caused by you